Ẹ káàbọ̀ padà láti abala àwọn amúlùúdùn. A lérò pé ẹ ti gbádùn Tèmítọ́pẹ́ Akínlémi Bọ́lá lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ tún jẹ́ kí á pàdé rẹ̀ lówùrọ̀ ọ̀la bí ó ṣe mọ mú àkọ́tún rẹ̀ wá sí etí ìgbọ́ wa. Ní báyìí, abala tó kù òun náà ni abala bó ṣe ń lọ. Abala yìí náà, ẹ kú ti mọ̀ pé bí náà láti máa ń sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ eléyìí tí ó ń jà káàkiri lórílẹ̀‐èdè wa àti ní gbogbo àgbáyé lápapọ̀. Lónìí náà, gẹ́gẹ́ bí ìṣe wa, tó ti wà nílé agbára pẹ̀lú àlejò wa pàtàkì míì tí a ó tún jọ mọ yànnàná ọ̀rọ̀ tí a gbé wá sóde lónìí. Kí nìkan tí a fẹ́ mẹ́nubà? Òun náà ni ìfòfinde tí báǹkì àpapọ̀ tí wọ́n fi de àwọn tí wọ́n ń tọ́jú owó lórí ẹ̀rọ ayélujára, èyí tí a mọ̀ sí cryptocurrency, tí báǹkì àpapọ̀ tí wọ́n gbégi lé pé wọn kò gbọdọ̀ lò mọ́ ní orílẹ̀-èdè wa. Ǹjẹ́ eléyìí ní ìpalára fún ọrọ̀ ajé wa? Ṣé ó ní ìpalára fún ìdàgbàsókè orílẹ̀-èdè? Òun náà nìkan tí a mọ̀ mẹ́nubà lónìí. Àlejò wa tí a ó sì jọ mọ yànnàná ọ̀rọ̀ tòní, orúkọ wọn náà ni Ọ̀gbẹ́ni Wọlé Adébúlẹ̀. Ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣeun gan.
Ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa.
Ó dá, àlejò wa, nítorí àkókò, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò ọ̀hún. Gẹ́gẹ́ bí n tí a ó mọ̀ mẹ́nubà, òun náà ni ìfòfinde tí báǹkì àpapọ̀ tí wọ́n fi de fífowópamọ́ lórí ẹ̀rọ ayélujára tí a mọ̀ sí cryptocurrency. Ní òde òní tí a wà yìí, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó a ṣe mọ̀ pé wọ́n á ní 21st century la wà, ẹni pé ayé ti di ayé ọ̀làjú, ayé ti lu jára wọn. Kò ní ṣe orílẹ̀-èdè wa nìkan náà ti ń ṣerú nǹkan báyìí tí ìjọba àpapọ̀ fi òfin dè. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni àti ẹ̀yin kọ sí bí ìjọba àpapọ̀ bí wọ́n ṣe fi òfin de fífi owó pamọ́ lórí ẹ̀rọ ayélujára?
Gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò ní bẹnu àtẹ́ lù ú tán. Gẹ́gẹ́ bí èèyàn tó nífẹ̀ẹ́ ààbò ìlú, tó nífẹ̀ẹ́ kí ẹ̀kọ́ tó ń pè ní system kó jágara, mi ní bẹnu àtẹ́ lù ú tán. Tẹ́ bá ní ká wò, ká yànnàná ọ̀rọ̀ cryptocurrency, ọ̀rọ̀ crypto lédè òyìnbó, wọ́n yọ láti kan tó ń pè ní cryptic. So crypto yẹn, ó dàbí àdìtú, àṣírí. So a lè pe cryptocurrency ní owó crypto, owó àṣírí, owó tó ń fi nǹkan bò lójú. Ṣe rí nǹkan báyẹn, a lè má mọ ọ̀rọ̀ yìí. So àwa tá a wá jẹ́ bí ọmọ Nàìjíríà, bí èèyàn tó bá fẹ́ nǹkan tó dáa, á wà máa tọpinpin ẹ̀. Kí ló dé tán fi pè ní owó àṣírí? Nǹkan kan wà ń bẹ̀ tí wọ́n fẹ́ kí àwọn ọmọ aráyé kan mọ̀. Ó dà ká máa trade àbí ká máa ta nǹkan pọ̀nkan tá à ń tà tá a rí ọjà tá à ń tà. Oríṣiríṣi nǹkan tó ń pè ní advert, ìpolówó ló wà lórí fọ́nrán tí wọ́n pè ní social media. Àwa ń ta bitcoin, àwọn eléyìí ń ta bitcoin, à ń ta cryptocurrency, à exchange, but a lè rí nǹkan tó fi yàtọ̀ sí ọjà gbàgede nìyẹn. Tá a bá dọ́jà, bá ta fẹ́ ra nǹkan, ẹ̀rọ oníṣu, ẹ̀rí elélùbọ́, wọn àárín kan tó ń rà. So wọ́n dẹ̀ wá ní wọ́n ti fi òfin dè é. Nǹkan tí mo máa bú ọ, tí mo máa tí mi fara mọ́ níbẹ̀ ni wípé policy wọn kì í dédé wá báyẹn. It's a system, it's supposed to be systematic. Ẹ dákun, ẹ foríjì mi.
Pé ó yẹ kán gbé yẹ̀wò dáadáa.
Ká gbé yẹ̀wò dáadáa, kó ó sì bá wọn láàbò. Àìmọye ọ̀dọ́ bíi tèmi ó jẹ́ pé crypto, owó crypto náà ń lò tán fi ń jẹun báyìí ń sìn. Àwa fòfin dè lójijì, ó dé bá wọn lójijì. Ó yẹ kó ti máa bọ̀, ká ti máa rán wọn létí. Ẹ wọ́n ṣe ń sọ̀rọ̀ NIN wa yìí, wọ́n rán wa létí èní yìí o, ọ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ o, tí ò bá register o, ó máa dínkù. Oníkálukú ń register, tó bá tó yá, wọ́n tún lè fún wọ́n tún síwájú. Bó ṣe yẹ kó rí nìyẹn. So
Ẹ mọ́ bínú, ẹ dákun, torí ó ní nǹkan kan tí mo fẹ́ fàyọ ẹ ní apá ibi tí ẹ sọ̀rọ̀ déhùn. Ẹ rí i pé ní nǹkan bíi ọdún díẹ̀ sẹ́yìn ẹ ni a ti ń gbọ́ káàkiri pé nígbà tó bá fi di bíi ọdún bíi mélòó kan o, gbogbo nǹkan yóò di pé tẹ bá fẹ́ ra nǹkan, owó bitcoin yìí lẹ́mọ̀ lò, ẹ kàn mú táwọn èèyàn tá a mọ̀ sí wallet nìkan, ẹ kàn mọ́ mú kiri. Àmọ́ ní báyìí tí ìjọba ti wá fòfin dè, tó yẹ pé àwọn orílẹ̀-èdè tó kù lágbàáyé àwọn ń ṣe àfojúsùn, wọ́n tẹ́wọ́ gbà, wọ́n sì ń ṣe àfojúsùn nǹkan tá a sọ yìí. Sẹ́yìn ò rò pé eléyìí tí wọ́n fi fòfin dè yìí, wọn bá ti gbé ìlànà kalẹ̀ tí ó mọ yẹ Nǹkan tí ó mọ yẹ lílọ bíbọ̀ bọ́n ṣe ń ṣe gba àwọn nǹkan wọ̀nyí tí ó mọ yẹ̀ wò, eléyìí tí wọ́n fi fòfin dè pátápátá yìí?
Ẹ wò, ní ọdún 2017, àwọn central bank, àjọ central bank, wọ́n kọ́ gbé bíi circular, wọ́n kọ́ sọ, wọ́n kọ́ lè síta. Wọ́n kìlọ̀ fún àwọn financial institutions pé bitcoin àbí cryptocurrency yìí o, ó léwu o, ṣe ló dàbí tẹ́tẹ́ o, kíní lè pa ọmọ Nàìjíríà lára. Time gbà yẹn náà, kíní kan tó ń pè ní Ponzi scheme tó jáde wá bìrì ìbí ṣé wọn pé gbogbo èèyàn ló fẹ́ẹ̀ fọ́ sí.
Tó wọ́n.
Eventually, oníkálukú ẹni tó sunkún sunkún kúrò ń bẹ̀. So CBN wá gbé kíní yẹn síta gbà yẹn 2017 pé kíní yìí o, ó lè pa àwọn ará ìlú lára, pé kí oníkálukú kó kán sán àmúre wọn. Ṣùgbọ́n ará ìlú ọ̀kìdáìsè ọ̀kìn sọ pé awareness yẹn, bí ìpolongo yẹn kò múnádóko tó, kò múnádóko tó. So definitely this is a 21st century and at the tilt towards globalization ni. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká jó gbàgbé ara wa. Kì í ṣe gbogbo orílẹ̀-èdè kọ́ ló ti tẹ́wọ́ gba cryptocurrency, gbogbo orílẹ̀-èdè kọ́.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè tá à ń wò bí àwòkọ́ṣe.
Gbogbo orílẹ̀-èdè kọ́. Bí àwòkọ́ṣe. Ṣùgbọ́n tó bá ní ká sọ nípa
Púpọ̀ nínú wọn.
Púpọ̀ nínú wọn ló ti gbà.
economy, ọrọ̀ ajé ti ní àgbáyé báyìí, orílẹ̀-èdè China náà fẹ́ jẹ́ number one. Tó ń bá sí number one, 1 to 5 wọ́n á wà ń bẹ̀, but wọn ò tẹ́wọ́ gbà. Ó yé wọn nǹkan tó ń ṣe. Russia kò tẹ́wọ́ gbà, even Ghana ò tẹ́wọ́ gbà, even South Africa tó yẹ pé South Africa economy l'Africa yìí, àwọn ló jẹ́ number wọn ò tẹ́wọ́ gbà o, wọn ò tẹ́wọ́. Oníkálukú ṣọ́ra, wọ́n ṣọ́ra fún un ni. Amẹ́ríkà tó tẹ́wọ́ gbà, ó ní nǹkan tó ń rí tó ń fún wọn. Ẹ mọ̀ pé àwọn olówó pọ̀ ń bẹ̀, oníkan tó ń rí tó ń fún wọn, táwọn náà tó ń rí tó ń gé ń bẹ̀. So èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tó bá ní bọ́n ṣe tó ń ṣe ban ẹ̀ yẹn, bọ́n ṣe fòfin dè é, ó dùn mí pé àwọn ọ̀dọ́, considering the fact that high rate of employment ó pọ̀ bí.
Bẹ́ẹ̀ ni, apá ibẹ̀ yẹn gangan mo tiẹ̀ fẹ́ ká lọ báyìí, torí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀dọ́ yìí là ń rí tó jẹ́ pé òun ni wọ́n fi ń ṣe iṣẹ́ ṣe, kán máa yí padà, ẹni tó máa bá wọn yí padà sí náírà tí wọ́n á sì fi rí owó ná. Ẹlòmíì gan, ọjà ẹ̀ tó ń tà, tó bá fẹ́ rajà lọ́wọ́ ẹlòmíì, bó jẹ́ ẹ̀rọ alágbèéká ọwọ́ mi ló fẹ́ rà lọ́wọ́ ẹlòmíì, ó lè fi cryptocurrency yìí sanwó láì ṣẹ̀ṣẹ̀ lọ sí báǹkì tàbí ṣe kínní, wọ́n sì ń rí owó ń bẹ̀ díẹ̀díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ibẹ̀ ni wọ́n fowó wọn sí pé owó iṣẹ́ àwa ń bẹ̀ o, kó máa lé sí, kó máa lé sí, kó máa dàgbà sí, wọ́n sì fi òfin dè é.
Kó máa dàgbà sí.
Kí ni ipa wo ni kíní yìí máa ní lára irú àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀, àti pé kí ni wọ́n lè ṣe?
Ó ṣe ní láàánú nítorí pé ní oṣù August tí ó kọjá, unemployment rate ṣe ló fò sí 27%.
Ó pọ̀ sí.
Àwọn ọ̀dọ́ tó ń jáde iléèwé gíga, ẹlòmíì tó lọ ṣe ọ̀gá tó ń pè ní masters, ẹlòmíì tó ń ṣe eléyìí tó jẹ́ tó ń pè ní PhD, doctorate, tó ń tún ríṣẹ́ ṣe.
Wọ́n tún ríṣẹ́ ṣe.
Àwọn kinní wọ̀nyẹn lè jẹ́ kéèyàn wà frustrated o, ká má parọ́. And ká dẹ̀ máa wo àwọn kan bíi cryptocurrency yìí, wọ́n fi ń gbéra wọn. Ká máa àwọn nǹkan tó fẹ́ jẹ báyìí sìn kò sí. Definitely, tí ò bá ti sí èèyàn tó ti mọ̀ ń pa cryptocurrency tẹ́lẹ̀, ah, tó dẹ̀ ti gba nǹkan tó máa jẹ, kí lá padà sí? Á padà sí jìbìtì orí social media tó ń pè ní yahoo yahoo.
Wọ́n padà sí.
So there will be increase in the rate of crime and gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, a máa rìn ládùúgbò, kájà máa já, ká máa so ibi tán ti nǹkan tí mo rí federal government tí mo rí wọn tí ara mi ò balẹ̀ sí nǹkan tó ṣe ni pé ó yẹ kán fún wọn ní àsìkò díẹ̀ kí oníkálukú fi súnra kì, kán fi súnra kì.
Máa pọ̀ sí.
You just don't pass policies like that.
Àti pé ṣé kò tiẹ̀ yẹ kí wọ́n tiẹ̀ wá, téèyàn bá fẹ́ gba àkàrà lọ́wọ́ ọmọdé, wàá wá nǹkan míì tí
Ní
Ní alternative
wàá
wọn.
Alternative tí wàá lè fẹ̀yìntì, tó jẹ́ pé tó bá ní kó ṣe nǹkan, mo máa ń ṣàfihàn àwọn ọ̀rẹ́ mi tá a máa jọ ń ṣeré, tá a máa ń ṣe bẹ́ẹ̀ pé ká orientate àwọn people, mo máa sọ fún wọn pé you just don't impose laws on people. Nǹkan mẹ́ta la lè fi, a lè lo enforcement, a lè lo reinforcement. Reinforcement yẹn pé má ṣe kinní mọ́, bọ̀ tó bá ṣe nǹkan báyìí máa fún ẹ. Ẹ mọ̀ pé àwọn èèyàn gan á ní òkè, ẹ má jẹ́ ṣe mọ́ sí i, wọ́n ti fún mi better option. But báyìí sàn, ká má ṣe cryptocurrency mọ̀, kó dẹ̀ tún wá síṣẹ́, depression máa dé, wàhálà máa dé, definitely àwọn all thoughts tó yẹ kó máa sọ̀kalẹ̀ sórí àwọn ọmọ ọ̀dọ́ yìí.
Níwòye tí yín báyìí, ìhà wo ni ìfòfindè yìí ló kọ sí Ọrọ̀ ajé
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, torí Àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí amòye, àwọn tí wọ́n ti ní yóò nípa lórí ọrọ̀ ajé wa.
orílẹ̀-èdè yìí.
Ẹ̀sìn mọ́pọ̀ ọrọ̀ ajé wa náà ó ń dákúdájí náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ tẹ́ bá dẹ̀ fẹ́ dáhùn ìbéèrè yẹn, mo fẹ́ kẹ́ dáhùn ẹ̀ ní ọ̀nà méjèèjì. Bọ́n ṣe dé, àǹfààní wo ló máa ṣe fún ọrọ̀ ajé wa? Ẹ̀kejì, bí wọ́n ṣe dé náà, ìpalára wo ló máa ṣe fún ọrọ̀ ajé wa?
Ìpalára wo, ló tún ní?
Bí wọ́n ṣe dé yìí, ó máa jẹ́ kí àwọn èèyàn tún lajú sí nǹkan bíi nǹkan tó ń pè ní SME, àwọn iṣẹ́ kéékèèké. Ó máa jẹ́ káwọn èèyàn lajú sí i, yàtọ̀ sí pé ká máa ṣe nǹkan lórí fọ́nrán social media. So ẹni tó bá yẹ pé ó ti ń ṣe, ó ti ń kọ́ aránṣọ tẹ́lẹ̀, tó pátì, tó lọ sí ọ̀dọ̀ cryptocurrency báyìí ń sìn, àmọ́ pé ẹ jẹ́ n padà sí ìdí aránṣọ mi o. Àwọn tó bá dẹ̀ mọ̀ pé bóyá ó ní ṣọ́ọ̀bù sí ọjà ní tó ń tà nǹkan, tó jẹ́ pé owó online ó ti ń mọ́ lára, á tètè padà síbẹ̀. So definitely ó máa kó ojú àwọn èèyàn kúrò ní kinní yẹn, ó máa kó ojú wọn sí nǹkan tó lè tà, tó máa rí face to face. So that is pé advantage àbí nǹkan tó máa cause positive impact sí economy, ọrọ̀ ajé wa nìyẹn.
Àǹfààní tó wà ńbẹ̀, ọrọ̀ ajé.
Ṣùgbọ́n negatively, àti ọ̀nà ìdàkejì ẹ̀, àwọn kan wà bẹ́yẹ sọ́lẹ̀ kan pé ẹlòmíì tó bá fẹ́ ra nǹkan, bitcoin ló fi, cryptocurrency ló fi ń through rẹ̀ ló fi ń rà, tó yẹ pé in fact, tẹ́ bá rántí ngbà EndSARS, ẹ mọ̀ pé wọ́n tún ṣí àkáǹtì cryptocurrency fún àwọn tó ń wọ́de, tó fi ń kówó jọ, tó kíní yẹn fast gan, bóyá ó dẹ̀ pẹ̀lú ó rọ̀ wọ́n lọ́rùn.
Tó fi kówó jọ, Ó sì rọ̀ wọ́n lọ́rùn. Wọ́n ti rí owó,
Wọ́n ti rí owó, wọ́n ti ṣe
àwọn nǹkan tó yẹ kán rà gan, wọ́n rà á.
Even though àwa discover pé ó dàbí pé ó fẹ́ ní political undertone tó ń pè ní politics lẹ́gbẹ̀ẹ́ nígbà yẹn náà.
Ni wọ́n ti tòṣèlú bọ̀.
Ẹ̀hẹ́n, wọ́n ti tòṣèlú bọ̀ ọ́. Ara nǹkan tí mo guess pé ara nǹkan tí àwọn government náà really àti stop pé security, otherwise wọ́n bá ti ń fund kíní yìí.
Torí mo tiẹ̀ fẹ́ béèrè pé tá a bá ní ká wò láti apá ti EndSARS tí ẹ dárúkọ yìí, á rí i pé kó tó di pé wọ́n tẹ̀ ní ó dá a gbọ́ igbe ẹ̀yin ọ̀dọ́ ẹ̀yin aráàlú lórí ká fi òfin sí àwọn EndSARS, ẹ rí i pé ó kò ń ṣe nǹkan tó yẹ pé wọ́n kàn ṣe lẹ́ẹ̀kan, wọ́n jẹ́ wọ́n fi falẹ̀ títí tó fi di. Àmọ́ nígbà tí wọ́n fi òfin tó fi fẹ́ fi de cryptocurrency yìí, a kàn rí lóru kan ni pé a ti fòfin dé o.
lóru kan, ọjọ́ kan.
Ó dẹ̀ ṣiṣẹ́ lẹ́ẹ̀kan ṣo.
Ó dẹ̀ Ìhà olè yín kọjá ìdí pé bẹ́ẹ̀ wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ wọ́n palàpalàpà.
Tó bá
Ló jẹ́ lákòókò yìí, màá kàn ní tá a bá fẹ́ ṣe nǹkan, ká máa fi ẹ̀rí ọkàn ṣe é. Ó wù mí kí if tá a bá lè ṣe nǹkan pẹ̀lú ọkàn tiwa, láìsí pé ojúṣàájú àbí láìsí pé a ní plan kan lábẹ́lẹ̀, ìbá ti lọ dára jù, because ọ̀rẹ́ mi kan sọ fún mi pé tí Nàìjíríà bá fẹ́ work, if the system wants to work within a week, ó máa work, but òṣèlú tó máa tì í bọ̀, tó jẹ́ pé ó máa pa àwọn kan lára.
Wọ́n máa ti bọ̀ ní
Nǹkan mo bá ṣe bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, mo ní nǹkan tí federal government ṣe, wọ́n ní point o, ṣùgbọ́n ọ̀nà tó ń gbé gbà, ó bá wa ní yàjò yàjò, ó bá wa ní yàjò yàjò. Àwọn tó dẹ̀ gba EndSARS náà tó ń kọ́ bẹ̀rẹ̀, àwọn náà police brutality náà pariwo pé kínní ká tó wí ká tó fọ̀, àwọn kan ti hijack ẹ̀, wọ́n ti sọ di tiwọn, wọ́n ti ń dà lóru, wọ́n ti ń loot ṣọ́ tẹ̀rín kan báyìí. Ká nípa lè máa ṣe nǹkan pẹ̀lú selflessness, pure mindset, ìbá tiẹ̀ ti wá dáa jù. Ṣùgbọ́n mo lè ṣáà lérò pé lọ́jọ́ iwájú, láìpẹ́, a máa máa rí nǹkan dáadáa máa ṣe pẹ̀lú ọkàn láìsí political undertone là ní.
Ẹ̀yin àlejò wa, ọ̀pọ̀lọpọ̀ ti jáde nínú àwọn ọ̀dọ́ láti sọ pé torí EndSARS yìí ni ìjọba ṣe gbé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí. Kí ni èròǹgbà yín sí ìhà apá abẹ yẹn?
Ah, nǹkan tó ń pè ní police brutality, ó burú jáì, ó burú jáì. Kò sí nǹkan tó dùn yàn ní pé kéèyàn wà ní ìlú ẹ̀ kó tó máa fìyà jẹ. So police brutality yẹn, èmi ò lọ́wọ́ sí i. Mo dẹ̀ mo bu ẹnu àtẹ́ lù, mo dẹ̀ lérò wípé ó máa parẹ́, ó máa parẹ́.
Àwọn èèyàn rò wípé torí EndSARS, torí owó tí wọ́n kó jọ pẹ̀lú cryptocurrency ni wọ́n ṣe fòfin de
Torí ẹ̀. Náà ṣe fi òfin
Ká wá ní pé kò sí Ká wá ní pé EndSARS yẹn, ká wá ní pé ó bímọ re eventually, ká ní pé wá bímọ re tí ò sí pé wọ́n lọ ń loot, tí ò sí pé wọ́n lọ ń ṣe nǹkan tí ò tó wá ń pa àwọn aráàlú lára, ìbá ti lọ dáa jù.
cryptocurrency.
Ìbá ti lè fọwọ́ sọ̀yà pé it would have been a great idea, but now àyà mi já sọ pé nǹkan rere ni, torí mi mọ àwọn kan tó wà ní ìdí ẹ̀ tó ń fẹ́ fi kinní yẹn kan fi bàlújẹ́, kan fi dàlúrú, kan sọ agbára dé tiwọn. So bọ́n yẹn sọ pé.
Ìdí ẹ̀ tán fi tí federal government ban, wọ́n ní federal government ní reason wọ́n fi ṣe bẹ́ẹ̀, torí wọ́n ní federal government ní jẹ́ kán dúró kán constitute government kíjọba bàjẹ́ lórí wọn. Èmi náà reason pẹ̀lú wọn, àbí?
Ó dáa, ẹ wá jẹ́ ká wò láti apá ìdàgbàsókè fún orílẹ̀-èdè. A rí i pé orílẹ̀-èdè wa, a sì ń dàgbàsókè bọ̀ ni, àìtí dé ìpele àwọn tó ti tí ọrọ̀ ajé wọn ti dúró re lágbàáyé. Ta lè sọ pé àwọn eléyìí o, wọ́n ti ní ìdàgbàsókè tí a mọ̀ sí develop, àwa sì ń bọ̀ ni. Àwọn èèyàn tó wá wòye pé pẹ̀lú bí ìjọba ṣe fi òfin de kínní àti tí a ti sọ tẹ́lẹ̀ pé ayé tá a wà yìí, ó ti di ayé ayélujára tí gbogbo ẹ̀ ti lu jára wọn. Wọ́n wá wò pé bó ṣe wá fòfin dè yìí, èyí tí wá fi hàn dájú pé ìjọba ò fẹ́ ìlọsíwájú fún orílẹ̀-èdè yìí, ìpè eléyìí tí a fi mọ lọ wájú, ẹ̀yìn là ń lọ. Wọ́n tiẹ̀ ṣe débi pé àwọn kan wọ́n tiẹ̀ gbé àwọn yòókù wọ́n sáré lọ wájú, orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sáré padà sẹ́yìn. Ọlọ́run ṣe ń pẹ́ yìí náà ni ìyàwó lẹ́yìn kọ sí eléyìí. Ṣé lóòótọ́ ni à ń jó àjò rẹ̀yìn eléyìí tó yẹ ká jùmọ̀ jó sí àjò wájú?
Ká má parọ́, àwọn orílẹ̀-èdè kan wà tí wọ́n wà níwájú tá à ń wò lọ́ọ̀kan lọ́ọ̀kan tó yẹ pé around the same time la gba òmìnira, táwọn dẹ̀ ti fi wálẹ̀. Ṣùgbọ́n kò lè jẹ́ ibi cryptocurrency gangan gan ló máa jẹ́ ká bá wọn. It might be part of it, but kò lè jẹ́ ọ̀gan gangan ló máa jẹ́ ká bá wọn. Àwọn kankan wà, measures kan wà tá a máa tẹ̀lé, tá a máa mú lọ́kùnkúndùn, tá a máa mú lọ́kùnkúndùn gẹ́gẹ́ bí èmi tí mo èèyàn kan tó jẹ́ pé èmi like ìwé kíkà, màá ní education number one tó yẹ ká fi ṣan sí, ká tẹ̀ pamọ́ tá a bá fẹ́ bá àwọn orílẹ̀-èdè tá à ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tá a fẹ́ bá wọn, because so many things ló ti change as touching education. So it's fine, cryptocurrency kò lè jẹ́ òun gangan ni, even though wọ́n ṣe bá ní ẹ̀, wọ́n ṣe fòfin dè, ó dùn wá, but bó ṣe dùn èmi ni wípé wọ́n fún àwọn ọ̀rẹ́ mi tó ń ṣe láyè láti sunra kìtò, ó dé bá wọn lójijì ni. Nǹkan tó fi dùn èmi nìyẹn pé.
Àlejò wa, cryptocurrency tá à ń sọ yìí, ó ní àǹfààní kan táwọn èèyàn sábà máa ń tọ́ka sí lára ẹ̀. Ìyẹn ni pé wọ́n máa ń lédè òyìnbó, wọn ní ó wà decentralized. Ìyẹn ni pé owó yẹn kò lè fi sápá ọ̀dọ̀ ẹnìkan débi pé ẹnìkan máa jókòó lé tó débi pé ó máa wá dàbí foreign exchange, ìyẹn yíyí owó padà láti orílẹ̀-èdè kan sí ìkejì. So cryptocurrency, àwọn èèyàn gbàgbọ́ pé àwọn ìjọba wa, ìdí tí wọ́n ṣe gbẹ́sẹ̀ lé ni wípé kán bá lè máa ráyè jókòó lé owó lẹ́gbẹ̀ẹ́ kan, nítorí pé cryptocurrency kò fààyè gba irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó wà lọ́rọ̀ cryptocurrency ni pé, fún àwọn ará ilé tí ọ̀rọ̀ mi ò bá yé, ni pé tí wọ́n bá ti tówó yẹn bá ti owó yẹn, gbogbo wa la jọ ní, gbogbo èèyàn ló ní. Iye tó bá ti jẹ́ titi ẹ̀ ń bẹ̀, òun náà ní titi ẹ̀. So owó yẹn ó wà decentralized, kò fi sọ́dọ̀ ẹnìkan, kò ń ṣe pé lówó kan ló kàn dá ní. Iye tó bá ti níbẹ̀, òun ló ní. Iye tówó yẹn bá jẹ́, òun náà ló jẹ́. Kò dàbí nísìnyí tá bá wo náírà àti dọ́là ní orílẹ̀-èdè wa sìn. Tó bá lọ sí ọ̀dọ̀ àwọn foreign àwọn bureau de change, ọ̀tọ̀ níye tó máa ṣe. Tó bá dọ́dọ̀ àwọn mọ́là, ọ̀tọ̀ níye tó máa ṣe. Tó bá tún dé ọ̀dọ̀ àwọn aládàáni, ọ̀tọ̀ níye tó máa ṣe. Tó bá dé bank, ọ̀tọ̀ níye tó máa ṣe. Cryptocurrency kò fàyè gba irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So àwọn èèyàn sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé torí kán lè ráyè jókòó lé, kíjọba lè jókòó lé lẹ́gbẹ̀ẹ́ kan ni wọ́n ṣe gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ̀yin ò wò ó bẹ́ẹ̀ ni?
Èmi ò wá mi wá mọ nǹkan tí ó jẹ́ èròǹgbà ìjọba táwa ò mọ̀ sí, ṣùgbọ́n nǹkan tí ìjọba ń sọ báyìí ni pé gẹ́gẹ́ bí fọ́nrán tán ti fi jáde láti 2017 ni wípé àwọn kan wà tán fẹ́ kówó àwọn ọmọ Nàìjíríà lọ. And tá a bá dẹ̀ wò ó, àwọn tí ó kùnà, according to what I saw bí research statistics tó kùnà kínní yìí ní last year nínú cryptocurrency, àwọn tó kùnà wọ́n pọ̀ jáǹtìrẹrẹ. In fact, worth nǹkan tó ń kù tó ń pàdánù was almost $20 million, worth of $20 million.
Mílíọ̀nù lọ́nà 20 dọ́là.
Ṣe rí nǹkan báyẹn? Torí nǹkan tí èmi ò mọ̀ bóyá tó wá ní nǹkan míì tí ìjọba fẹ́ ṣe o, ṣùgbọ́n èmi ò mi ibi táyé dé yìí, mi ò rò bóyá èèyàn ìjọba lè jókòó lórí Àwọn owó kan wà tó jẹ́ pé it's because it's too conspicuous, gbogbo èèyàn ló rí i pé cryptocurrency báyìí bó ṣe ń lọ ilé, kíjọba wa lọ́n fẹ́ jókòó lé, ó lè díẹ̀ wọn. Thank God pé ayé social media ní àwọn èèyàn ti pariwo sókè pé wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí báyìí o, bọ̀ ká máa wò ó ná. Tó bá dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ni èròǹgbà ìjọba bí láti jókòó lè ní, ká máa wò ó, because very soon náà gbé àwọn youth wa wọn tó rálẹ̀, wọn á tún sọ̀rọ̀ sókè náà ni.
Eléyìí ló wá fẹ́ mú mi béèrè, ṣé ẹ̀yin ò rò pé eléyìí tí wọ́n fòfin dè yìí, bó pẹ́ bóyá yóò kò ṣe pé bóyá àtún bọ́ sí gbòòrò bí a ṣe bọ́ sí gbòòrò alákọ̀ọ́, torí nígbà
tẹ́ torí àwọn èèyàn àti àìná báyìí lórí ẹ̀rọ ayélujára ló wà lákọ̀ọ́kọ́ tó ń trend.
Àìníṣẹ́, ẹ̀yin náà dárúkọ àìníṣẹ́ lọ́wọ́ bó ṣe ga tó lórílẹ̀‐èdè yìí. Nígbà tó wá di pé nǹkan ẹyọ kan táwọn èèyàn tó àwọn ọ̀dọ́ tó fi ń ṣiṣẹ́ ṣe, òun ni wọ́n tún gbófin lé pé kí wọ́n fi ṣiṣẹ́ mọ́. Ẹ̀yìn kò ṣe pé àtúnwo EndSARS apá kejì.
Ah, èmi á wá bẹ̀ àwọn ìjọba o, ká tó tó rí, torí EndSARS yẹn burú jáì o. Àwọn tó pàdánù okòwò wọn, wọn ò tí ì bọ́ ń bẹ̀ o. Ẹlòmíì ti padà sínú poverty báyìí lórí EndSARS. So a dẹ̀ ní fẹ́ kí irú ẹ̀ kó tún jáde mọ́. So èmi á pàrọwà síjọba ni pé policy wọn tán ti gbé wá yìí, kán bá wa wò ó wò ó, so that àwọn ọ̀dọ́ tó yẹ pé wọ́n ti gbọ́kànlé, bóyá wọ́n máa fún wọn time díẹ̀ ni o, kán cash out ní àbí kán withdraw kán tó wá lè withdraw ní kán gbowó wọn o, sórí jàgídíjàgan kì í bímọ rí, kì í bímọ rí rárá.
Bẹ́ẹ̀ni, ó dà.
Àlejò wa, ní ìwòye tiyín, bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, à ń gbàdúrà, à ń bẹ Ọlọ́run náà ni pé kó má di wàhálà, kó má di ogun, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ ti wà, àwọn àgbàlagbà gan pàápàá wọ́n wà tí ọ̀rọ̀ yìí ti pa lára. Kí ni ìgbésẹ̀ tí wọ́n lè gbé àbí kí ni wọ́n lè ṣe kí ó má bàa pa wọ́n lára jù?
Bẹ́ẹ̀ni, torí ẹlòmíì báyìí, iye tó ní bẹ́ẹ̀.
Tó ní.
Mo sì gbọ́ lánàá tó ń sọ wípé àwọn tó bá sì lówó ń bẹ̀ pé wọ́n sì lè gba owó wọn, but èmi wáyé tí tọpinpin ẹ̀ kí n confirm.
Mi ò rò pé yẹn máa ṣe é ṣe torí nínú ìwé tí báńkì àpapọ̀ kọ
tán kọ sí
gbogbo àwọn báńkì tí wọ́n ń ṣe
jáde, wọ́n lo èdè kan táwọn olóyìnbó máa ń lò, wọ́n ní "effective immediately". Ìyẹn ni pé lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Bí ìwé yẹn ṣe ń jáde.
Ṣùgbọ́n ẹnì yìí ó sọ, àwọn ọ̀jọ̀gbọ́n cryptocurrency ní bó ṣe sọ náà wípé wọ́n lè wá má lè gbà in naira, bóyá wọ́n lè wọ́n convert sí another currency.
Wọ́n á ṣe wá
Ẹ wá sọ bẹ́ẹ̀, ó ní ṣùgbọ́n wọ́n máa short, kò ní pay wọn bí ó ṣe máa pay wọn tó ń ṣe máa ṣe tẹ́lẹ̀ láti nígbà tó dìgbà kan fi òfin dè yìí. So èmi lè máa rọ àwọn ọ̀dọ́ àbí àwọn èèyàn tó bá ní owó síbẹ̀ kán ṣáà wá ọ̀nà tó yẹ wípé Nigeria is still a developing country. So a lè kò lè dàbí ìlú bóyá Amẹ́ríkà bí òkè òkun lọ́hùn yẹ pé wọ́n lè fún wa ní alternatives àti bank on even when tán bá ti lè gbé àwọn policy jáde. So èmi á kàn pàrọwà sí wọn ní báyìí, nǹkan tó bá ní kán wà bó wá ṣe withdraw so that kò ní bá àwọn kan lẹ̀ o.
Ká tó lọ, mi ò fẹ́ ká ṣaláì má mẹ́nuba ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Adamu Garuba tí ó sọ, tó ní pé ká bẹ̀rẹ̀ sí ní máa da màálù.
Bẹ́ẹ̀ni, àwọn èèyàn èmi kan tiẹ̀ ti fẹ́ béèrè gan pé àwọn èèyàn ti ní ó dá o, ọ̀nà kan tá a lè fi wá ṣe kí ní lórílẹ̀‐èdè yìí ni pé kó bá lọ ní màlúù.
Ó ní cryptocurrency àbí báwo Ká lọ máa ní màálù. Àlejò wa, ẹ̀rẹ́.
Ìyàwó lẹ́yìn kọ sí bóyá kí o bá kúfẹ̀ kan lọ ká lọ ra màlúù.
Ìyàwó lẹ́yìn kọ sí Torí ọ̀gbẹ́ni Adamu Garuba ó ní pé owó màálù títà àti rírà pó tiẹ̀ sàn ju tó bá pa gbogbo cryptocurrency tó wà láyé, tó bá pa pọ̀ pé ó wọ́n jù lọ. Àlejò wa, ẹ bá wa sọ̀rọ̀ sápá yẹn.
Ṣé ẹ rí Ní kìíní, ṣé ẹ rí nǹkan tó ń pè ní social media yẹn, ó delicate lọ́pọ̀lọpọ̀ because èèyàn lè sọ kan báyìí, kán bá yí mọ́ lẹ́nu, kán yí mọ́ lẹ́nu, yí mọ́ lẹ́nu. And most times wọ́n máa ń pè ní pé ó wà deliberate. Mi fẹ́ lo term kan, but wọ́n ṣáà máa yí mọ́ lẹ́nu. Èmi ò gbàgbọ́ pé ó lè bí Adamu Garuba ṣe sọ̀rọ̀, ó kàn sọ bí àbá. Èmi ò ṣiṣẹ́ pẹ̀lú ìjọba o, but bí èmi ṣe rí i lójú tèmi, mo rí pé ó sọ bí àbá ni, kò sọ pé gbogbo èèyàn kí ọ̀dọ́ kan máa invest lórí currency bóun ṣe pè tiẹ̀. Cryptocurrency. But ó jẹ́ sọ pé ó kàn sọ pé bóyá kán wá invest sí bóyá bó ṣe yé tòun tiẹ̀, but of course kò lè jẹ́, kò lè fòfin de everybody ká máa sin màálù.
Èmi believe pé àwọn kan báyẹn tó bá wà nínú ẹ̀jẹ̀ pé màálù ló fẹ́ kówó lé lórí, ẹ jẹ́ kówó lé.
Ó dáa, kó tó di pé a mọ̀ dágbére ní apá bíbá yìí, ẹ jẹ́ kí n bi yín, ẹ já wò láti ìbáṣepọ̀ orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kejì tí a mọ̀ sí international trading. Ṣé bọ́n ṣe fi òfin de kínní yìí, ṣé kò ní ní ìpalára ní ìbáṣepọ̀ orílẹ̀-èdè wa pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó kù, pàápàá jùlọ àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n gba cryptocurrency, wọ́n gbà wọlé?
Orílẹ̀-èdè China tí àlejò wa tiẹ̀ sọ pé wọ́n gbà á lẹ́ẹ̀kan, bí wọ́n ṣe gbà á, wọ́n buwọ́lù pé lóòótọ́ kan máa lò, ṣùgbọ́n àwọn ọjà kan wà tó yẹ pé a máa ń rà pẹ̀lú ìbáṣe orílẹ̀-èdè Nàìjíríà àti China tó táyè gbà wá láti rà, tó yẹ pé tó bá sì fẹ́ ra, àwọn olùtajà míì gan níbẹ̀, wọ́n á sọ pé Bitcoin báyìí òun ni kò fi san owó.
Ṣé kò ní sí, kò ní ṣe ìpalára fún ìbáṣepọ̀ yìí?
Èmi ò lérò pé ó lè pa á lára púpọ̀ jù. Tó bá tẹ̀ máa pa á lára ni, èmi ò lérò.
Ẹ má bínú àlejò wa pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Mo ti rí àwọn olùtajà míì, pẹ̀lú bí ìbáṣepọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti China ṣe dán mọ́rán tó, wọ́n máa kọ́ síbẹ̀ báyìí pé tó bá ti ní Bitcoin, o ò lè rajà lọ́wọ́ wọn.
Bóyá yìí lè wá jẹ́ individual o, ṣùgbọ́n orílẹ̀-èdè sí orílẹ̀-èdè, ìjọba sí ìjọba, èmi ò rò pé ó lè pa wọn lára sí. Ìjọba sí ìjọba, tó bá yẹ pé oníkálukú bá ṣe ń sọ̀rọ̀ ibi àìwà ní ọlẹ́rọ̀ ní China báyìí, lọ́rọ̀ lamẹ́ríkà, ẹ̀hẹ́n. Ṣùgbọ́n ìjọba sí ìjọba, káwọn ṣe foreign exchange, ó wá jẹ́ through cryptocurrency, ìyẹn ò tí ì fi bẹ́ẹ̀, mi tí bá pàdé tó bẹ́ẹ̀. Èmi ò lérò pé ó lè.
Torí n tó jẹ́ ìbéèrè pé mi mọ̀ bóyá ẹ rí ọ̀rọ̀ tí igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Àtíkú Abubakar tó fi léde, òun náà ó bẹnu àtẹ́lù.
Ó bẹnu àtẹ́lù, ṣùgbọ́n kò bẹnu àtẹ́lù tán o. Òun kàn sọ pé time yìí kọ́ ló yẹ kí wọ́n bá ní.
Ṣẹ́yìn ò lérò pé bóyá òun náà ti rí àwọn kankan tí táwọn ò rí?
Táwa ò rí, definitely, gẹ́gẹ́ bí èèyàn tó wà experienced, èèyàn tó ti ṣe igbákejì ààrẹ fún ọdún 8, ó máa lọ máa ní ìrírí ju àwa wọ̀nyí lọ. Based on what he said, wọ́n máa ní reason tó fi sọ. So hopefully in the next few days, tó bá ti wá béèrè bí àwọn lè elaborate àbí kò expatiate lórí kan tó ń sọ yẹn, àwa tá a já ń bọ̀ náà, àwa náà àtún wá gbé yẹ̀wò.
Wọ́n ti ń ṣẹ́wọ́ sí wa nílé agbára, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ sáré fi ìbéèrè yìí àti ìdáhùn ẹ̀ kí a fi kásẹ̀ abala yìí ńlẹ̀. Kí ni ẹ rò pé ìjọba lè ṣe láti nígbà tó ti gbàkàrà lọ́wọ́ ọmọ báyìí, oyin wo lẹ rò pé wọ́n lè fi lé ọmọ lọ́wọ́?
Nígbà ní kí n kúnlẹ̀, máa kúnlẹ̀, máa bẹ̀jọba. Àwọn ọ̀dọ́ wa, wọ́n ní agbára. Àwọn ọ̀dọ́ wa fẹ́ ṣiṣẹ́, iṣẹ́ ni ò sí. Talent pọ̀ lára àwọn ọ̀dọ́ wa. Kí wọ́n mú iṣẹ́ wá. Wọ́n mú iṣẹ́ wá. Tí ìjọba bá sọ pé ká lọ ṣe entrepreneurship, ó dà, ṣùgbọ́n ẹ gbé capital lẹ̀, ẹ ràn wá lọ́wọ́ ká fi ṣe. Àwọn nǹkan tá à ń sọ nìyẹn. So ìjọba, ẹ ti sọ ní ká má ṣe cryptocurrency mọ́, ẹ dẹ̀ ní reason fi sọ bẹ́ẹ̀ fún ààbò ìlú, ó dà kọ́mọ́, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ gbé alternative lẹ̀, ẹ ràn àwọn ọ̀dọ́ wa lọ́wọ́, ẹ má jẹ́ káwọn ọ̀dọ́ wa dá jàgùdà sígboro.
Bẹ́ẹ̀ ni, àwa náà tiẹ̀ fẹ́ kí orí ní àbá tẹ̀lé gbogbo bí orí ẹ̀rọ ayélujára ṣe ń lọ, àwọn ọ̀dọ́ yìí wọ́n ti bínú tán. Ó dẹ̀ ṣe púpọ̀ àlejò wa pé ẹ darapọ̀ mọ́ wa lónìí. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ̀yin ará ilé náà ni ẹ ti rí tí àbíjọ yẹn nàná látàárọ̀ ẹ lórí ìfòfindè tí báńkì àpapọ̀ fi de owó lórí ẹ̀rọ ayélujára. Wọ́n sì ti pàrọwà fún ìjọba pé àwọn ọ̀dọ́ wọ̀nyí, ọ̀nà tó fi ń ṣiṣẹ́ náà rè, wọ́n lè ti ní kán mọ́ lò mọ́ yìí, ẹ wá dákun, ẹ bá wa pèsè iṣẹ́. Àwọn ọ̀dọ́ wa, wọ́n ń ṣọ̀lẹ, wọ́n ń ṣọ̀la, wọ́n ṣetán láti ṣiṣẹ́, ẹ kàn ràn wá lọ́wọ́ gẹ́gẹ́ bí àlejò wa ṣe pàrọwà sí ẹ̀yin ìjọba. Ẹ pèsè iṣẹ́, àbí àwọn tí wọ́n tiẹ̀ ti ní nǹkan tí wọ́n ṣe tẹ́lẹ̀ tí wọ́n nílò ìrànwọ́ láti ọ̀dọ̀ ìjọba, bí owó tí wọ́n fi tún gbé ọjà wọn dì, ẹ bá wa ṣe kí gbogbo ẹ̀ kó lè tún rọrùn jù báyìí náà lọ. Ó dẹ́ ẹ jẹ́ kí adókè lọ́nkà darapọ̀ mọ́ àyìn. Nígbà tí a bá padà dé, a mọ̀ kásẹ̀ ètò ńlẹ̀. Ẹ mọ̀ lọ́bì kankan, à ń padà bọ̀.